Tuntun tá a gbọ́, tuntun tá a rí, òun náà ni àtúnmúwá fún yín yìí o lórí ọ̀rọ̀ orí ìtẹ́ Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́.
Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube.
Yorùbá ló ní etí tó bá gbà lọ, ó yẹ kó gbá bọ̀. Ìdí rèé tí mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ jẹ́ ká jọ gbọ́ ètò yìí láti bẹ̀rẹ̀ dópin, kẹ́ ẹ gbọ́ àwọn àlàyé àti àwọn àtúpalẹ̀ ọ̀rọ̀ eléyìí tí mo mú wá fún tòní lórí ọ̀rọ̀ orí ìtẹ́ Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́. Kí ni tuntun tó súyọ? Kí ni tuntun tá a gbọ́? Kí ló tún jáde nípa ipò ọba Ṣọ̀ún, orí ìtẹ́ Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́? Tẹ́ ẹ bá rántí, mo mú wá fún yín wípé ọmọọba Muhammad Kabir Ọláoyè wípé ó pe ẹjọ́ láti tako ìyànsípò ọba Ghandi Afọlábí Láoyè Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta gẹ́gẹ́ bí Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, tí ọmọọba Muhammadu Kabir Ọláoyè ẹjọ́ tó pè nígbà náà lọ́hùn-ún. Ṣẹ́ẹ̀sì gbàgbé, ṣe rántí pé ọmọọba Muhammadu Kabir Ọláoyè òun náà jẹ́ ọ̀kan lára àwọn ọmọọba tí wọ́n fìfẹ́ hàn láti dé orí ipò Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́, kó tó di wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ gómìnà Olúwaṣèyí Mákindé ó kéde ọba Ghandi Afọlábí Láoyè Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta gẹ́gẹ́ bí Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ nígbà náà. Lẹ́yìn tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n kéde ọba Ghandi Afọlábí Láoyè gẹ́gẹ́ bí ẹni tí ó gorí ìtẹ́ àpèrè Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, ó ní ọmọọba Muhammadu Kabir òun ló gbé ẹjọ́ lọ sílé ẹjọ́, ló pẹjọ́ wípé òun ò faramọ́ o bí wọ́n ṣe yan ọba Ghandi Afọlábí Láoyè gẹ́gẹ́ bí ẹni tí ó gorí ìtẹ́ Aláàfin, tí ó gorí ìtẹ́ Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, torí pé ìlànà àti ìgbésẹ̀ tí wọ́n tọ̀ tí wọ́n gbé kò bá òfin mu, kò bá ìlànà jíjẹ Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́ mu, àti wípé ọba Ghandi Afọlábí Láoyè gan kìí ṣe ojúlówó ọmọọba Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́, kó tó wá di wípé ilé-ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Ọ̀yọ́ èyí tó jókòó nílùú Ògbómọ̀ṣọ́ tó fi dájọ́ wípé kí ọba Ghandi Afọlábí Láoyè kó kúrò lórí ìtẹ́ Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, torí pé kò lẹ́tọ̀ọ́ sí orí ìtẹ́ yẹn láti wà lórí ìtẹ́ gẹ́gẹ́ bí ọba Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́. Ìgbà tí ilé-ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Ọ̀yọ́ èyí tó jókòó nílùú Ògbómọ̀ṣọ́ tó gbẹ́jọ́ kalẹ̀, òun ló mú kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, torí pé kì í ṣe ọba Ghandi Afọlábí Láoyè nìkan ni ọmọọba Kabir Muhammad Ọláoyè, kì í ṣe ọba Ghandi nìkan ló pè lẹ́jọ́, ó pe ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ náà lẹ́jọ́. Ẹjọ́ tí ilé-ẹjọ́ gíga wá dá ló mú kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n pe ẹjọ́ kòtẹ́milọ́rùn láti jókòó làbí láti tako ìgbẹ́jọ́ tí ilé-ẹjọ́ gíga tó dá. Ṣùgbọ́n lọ́sẹ̀ tó lọ tó kọjá yìí, ó ní ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n gbẹ́jọ́ lọ, ó ní wọ́n dájọ́ wípé ẹ kò sọ̀rọ̀ o nínú ẹjọ́ tí ilé-ẹjọ́ gíga tó dá tó ní kí ọba Ghandi Afọlábí Láoyè kó kúrò lórí ìtẹ́, kó sì yẹ pera rẹ̀ gẹ́gẹ́ bí Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ mọ́.
Ṣùgbọ́n tuntun míì tó wá súyọ ò ní wípé ọmọọba Muhammadu Kabir Ọláoyè ó mọ̀ tún ti gbé ẹjọ́, ó tún ti gbé ẹjọ́ lọ sí ilé ẹjọ́ tó ga jù lórílẹ̀‐èdè Nàìjíríà, Supreme Court. Ó ní kò tẹ́ ń lọ́rùn o, òun ò fara mọ́ ẹjọ́ tí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn tí wọ́n gbé kalẹ̀. N tó ń kọ àwa lóminú lórí ọ̀rọ̀ yìí ni pé ṣé ìwé òfin tí adájọ́ tó dá ẹjọ́ yẹn ní ilé ẹjọ́ gíga, ìwé òfin tọ́ka ẹjọ́ tán gbé kawájú rẹ̀, ṣé èsì ẹjọ́ yẹn náà ni wọ́n gbé lọ sí iwájú ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ni? Àwọn ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ láti gbọ́ ẹjọ́ yẹn, ṣé kìí ṣe ìwé òfin tí adájọ́ gíga ti ilé ẹjọ́ gíga yẹn kà, ṣé kìí ṣe ìwé òfin yẹn náà ni àwọn ìgbìmọ̀ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ṣèṣe ni wọ́n kà ní, tó fi wá jẹ́ pé ọ̀tọ̀ ni ẹjọ́ tí ilé ẹjọ́ gíga dá, ọ̀tọ̀ ni ẹjọ́ tí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn tí àwọn náà dá? Ìyẹn báyẹn. Ọmọọba Muhammad Kabir Ọláoyè tóun náà ní kò tẹ́ ń lọ́rùn o, ẹjọ́ tí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn tí wọ́n gbé kalẹ̀, ẹjọ́ tí wọ́n dá yẹn pé kò tẹ́ ń lọ́rùn, tóun náà mórí lọ sí ilé ẹjọ́ tó ga jù lórílẹ̀‐èdè Nàìjíríà, Supreme Court. Ta ni yóò jẹ? Ọ̀rọ̀ yìí ti dàbí tẹ́tẹ́. Ṣé ọ̀rọ̀ yìí, ẹjọ́ yìí, ṣé yóò gbé ọmọọba Kabir Muhammad Ọláoyè àbí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ńlẹ́jọ́ yìí ó gbè ni? Àwọn ò lè sọ, ṣùgbọ́n ẹ jẹ́ ká máa tẹ̀lé bó bá ṣe ń lọ àti bó bá ṣe ń ṣẹlẹ̀, á máa tẹ̀lé, á sì wá máa fi tó yín létí gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìkànnì yìí. Tuntun tá a gbọ́, tuntun tá a rí, òun náà ni àtúnmúwá fún yín yìí o lórí ọ̀rọ̀ orí ìtẹ́ Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́. Kí ni èrò àti ìwòye tiyín lórí bí ọmọọba Muhammadu Kabir Ọláoyè ó tún ṣe mórí lé ilé-ẹjọ́ tó ga jù lórílẹ̀‐èdè Nàìjíríà pé àníṣe ọba Ghandi Afọlábí Láòyè kò tọ́ lórí ipò tó wà yẹn gẹ́gẹ́ bí Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́? Ẹ fi èrò àti ìwòye tiyín, ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí, á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wa.